Kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣọkọ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa bypass tó máa ń ṣe fún heart èèyàn because mo ṣẹ̀ kúrò lọ́dọ̀ patient mi kan ni, and most of our iṣẹ́ home health is about teaching about medication reconciliation, ká wo oògùn wọn tó ń lò, ṣé wọ́n mọ nǹkan tó ń lo oògùn yẹn fún, ṣé wọ́n mọ bó ṣe lè lò ó wọ́n, ṣé wọ́n mọ interaction, ṣé wọ́n mọ side effect. Gbogbo nǹkan báyẹn la máa ń ṣe tá a bá lọ visit wọn. Mo kàn kúrò lọ́dọ̀ patient kan ni tó ṣe triple bypass, so mo wá teach ẹ̀, so mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ní triple bypass. Ó lè jẹ́ double bypass náà, ni pé heart wa ó ti wà clogged maybe with fat, cholesterol, so they put a stent in the heart. Wọ́n á fi open ẹ̀ wide by, so blood wa á lè máa flow freely, because without it, a máa ní heart problem. You can be prone to cardiac arrest or chest pain. Ọlọ́run máa mú gbogbo wa. Kókó ní kí n advice ẹni tó bá ṣe triple or bypass fún, a lot of times they have incision ní mid chest wọn and they have a little bump on the top of their chest, which is okay, but the only thing pé kí wọ́n máa wò ó pé kò sun omi, ó dry. Then tí wọ́n bá gbọ́ popping sound, pé ẹ kókò ṣe kùn, kí wọ́n pe doctor ẹ̀, or tí wọ́n bá rí i pé èèyàn ò lè mí dáadáa, shortness of breath, or ó dàbí pé nǹkan kan jókòó sórí àyà wa after the surgery, kí wọ́n pe doctor ẹ̀. Then a lot of times we have to watch what we eat. A ní máa jẹ oúnjẹ tó ní cholesterol jù, a ní máa jẹ oúnjẹ tó ní ọ̀rá jù, ẹran beef a ní máa jẹ, ìwọ̀ntúnwọ̀nsì ni, because ó ṣòro fún wa ká má jẹ nǹkan tó yẹ pé a ti ń jẹ láti kékeré, but a kò máa jẹ ní small portions ni. Then it's good for ẹni tó bá ṣe irú surgery yẹn fún, ó lóògùn ẹ̀ déédéé. A lot of times wọ́n máa ní kó weigh ara wọn láàárọ̀, tó bá ti tọ̀ tán, kó kọ nǹkan tó weigh sílẹ̀, because too much weight gain nígbà míì kò dáa. Tá a bá ti gain 2 more pounds in a day, in 24 hours, ká fi tó doctor wa létí, because that's too much water gain. Tá a bá dẹ̀ gain too much water gain, ọkàn wa ló ń lọ. Ẹlòmíì, a lot of them, wọ́n máa ń wá sílé with oxygen, 2 litres, 3 litres, bó bá ṣe ní ká lò ní ká lò. Exercise dá, moderate exercise, kì í ṣe pé exercise gbogbo máa sáré, no. Tó bá yẹ pé o fẹ́ rìn láàrin pálọ̀ ẹ lónìí, o lè rìn rìn. Tó bá dẹ̀ ti rẹ̀, jókòó. Tó bá pé street ẹ ló ti fẹ́ rìn, rìn. Tó bá ti rẹ̀, yí padà, kó gbọ̀nà ilé ẹ lọ, má push ara ẹ. Then some people, wọ́n ṣe surgery fún wọn tán, ìgbà yẹn ló máa fẹ́ tún lè ṣe. No, this is not the time kó fẹ́ tún lè ṣe. Tó bá rí ẹ tó fẹ́ bẹ́ẹ̀ tún lè ṣe, jẹ́ kó bẹ́ẹ̀ tún lè ṣe. This is time to heal well, to take care of yourself. Kò dá kíyàn mu omi jù, kò dá kíyàn jẹ oúnjẹ tó ti níyọ̀ jù. Gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ni wọ́n máa ní kó sọ. Wọ́n lè shower. The only thing tó máa sọ fún wọn pé kó má lift nǹkan tó bá ju 10 pounds lọ. Then sexual náà, ẹlòmíì, especially men, because àwọn ọkùnrin gbádùn pé kó máa ní sex. Sometimes the doctor will tell you, if you can climb like five stairs, maybe you be able to have sex, but sex ò ń ṣe priority yàn after heart surgery. So you just heal well first because before pé o fẹ́ máa bá ìyàwó àbí kò jẹ́ kí ọkọ ẹ máa bẹ́ ẹ sùn. It's important ní relationship, but it's not the most important ní relationship. Nígbà míì tí ara yàn bá yá, you have to focus on yourself to get healthy. So irú advice a máa ń fún wọn nìyẹn. Ẹ lè shower, pat it dry. Then ìgbà míì a máa sọ fún wọn pé kó ní soft pillow, ní small pillow. Tó bá fẹ́ wúkọ́ àbí tó bá sneeze àbí tó bá rẹ́rìn, kó fi pillow yẹn síbi àyà wọn, because sometimes tí wọn bá fi sáyà wọn, tó bá wúkọ́ ńgbà míì or tó bá sneeze ọba, tó bá rẹ́rìn jù, ó lè dùn wọ́n. So nǹkan tó ṣe máa sọ nìyẹn. Then ìgbà míì wọ́n máa wá sílé pẹ̀lú something called incentive spirometer. Mi ò mọ Yorùbá ẹ̀. It's just a little gadget tó yẹ pé wọ́n máa fún yàn lọ hospital, tó yẹ pé you inhale in it. So ó ní bí bọ́ọ̀ kan báyìí tó máa lọ sókè, and the purpose of the incentive spirometer is for your lung.
To be wide open so you get more oxygen in your heart. So tá a bá tẹ̀lé gbogbo eléyìí, Ọlọ́run máa mú gbogbo wa. But everybody tó ń bí láyé is prone to something, maybe ill health, maybe due to our age. Nígbà míì, kò sí pé èèyàn fi anybody ṣe yẹ̀yẹ́. Old age, ó máa ń creep on everybody slowly ni, but ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ má sọ pé ká máa wò pé nǹkan tí wọ́n máa sọ pé ẹ a fẹ́ lọ rí doctor. No, we have to go and see our doctor ní time. Their physical examination yearly, very very important. Ọkùnrin, prostate screening, very very essential. EKG, wọ́n wo bí àtúwà ṣe ń ṣe, is essential for both women and men. Ọkùnrin gbà míì, wọ́n lè ṣe breast kínní náà fún examination because ọkùnrin náà ní breast cancer sí, kì í ṣe obìnrin kan ló ní. Then STD náà, you can go for blood test, urine test, wọ́n á wo oríṣiríṣi nǹkan tó ń ṣèyàn nínú, wọ́n lè rí nínú ìtọ̀ wa, wọ́n lè rí nínú bíi kidney function test, liver panel test, different tests. Then àwọn obìnrin, mammogram wa ká má fi ṣeré, pap smear wa ká má fi ṣeré, osteoporosis test náà. Even ìgbà míì tí any little thing tó bá dé gbó fẹ́ go wrong ní wa, ẹ ká fi tó doctor wa létí. Ọlọ́run máa mú wa o. Health is wealth. Nǹkan tí mo ní kí n sọ lónìí nìyẹn. Merry Christmas in advance and Happy New Year. Ọdún á yabo fún gbogbo wa o. Àní fira wa ṣàwátì o. Ọ̀rọ̀ tí àmọ́wọ́ tá àmọ́ ẹsẹ̀ wọn ò ní pè wá sí o lágbára Ọlọ́run. Inú wa dùn, ayọ̀ wa kún bọ̀. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, and I will be doing more tips on health, and most of us will benefit from it. Ọlọ́run máa mú gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́. Peace out. Ire.